Martins, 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 Martins Palava, yeah. Martins Palava, yeah. Martins Palava, house of trouble, full of drama, double, double, na so so palava. Every day e be ẹgbàgbọ́, na all the way. Nínú ilé wọn, kò sóhun tẹ́ ò lè rí. Ní ìdílé wọn, kò sóhun tẹ́ ò lè rí. Ilé wọn full of drama ni, ọ̀dẹ̀dẹ̀ wọn full of trouble ni. Martins, eh, Martins Palava, yeah. Hold me sweet when there is love. Can we just live in peace so we can live in one accord? Only when there's true love, we can grow together. We can live in harmony. We can achieve all our dreams only if there is true love. Nínú ilé wọn, kò sóhun tẹ́ ò lè rí. Ní ìdílé wọn, kò sóhun tẹ́ ò lè rí. Ilé wọn full of drama ni, ọ̀dẹ̀dẹ̀ wọn full of trouble ni. Martins, eh, Martins Palava, yeah. Martins, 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 Martins Palava, yeah. Martins Palava, yeah. Martins Palava, house of trouble, full of drama, double, double, na so so palava. Every day e be ẹgbàgbọ́, na all the way. Nínú ilé wọn, kò sóhun tẹ́ ò lè rí. Ní ìdílé wọn, kò sóhun tẹ́ ò lè rí. Ilé wọn full of drama ni, ọ̀dẹ̀dẹ̀ wọn full of trouble ni. Martins, eh, Martins Palava, yeah. Hold me sweet when there is love. Can we just live in peace so we can live in one accord? Only when there's true love, we can grow together. We can live in harmony. We can achieve all our dreams only if there is true love. Nínú ilé wọn, kò sóhun tẹ́ ò lè rí. Ní ìdílé wọn, kò sóhun tẹ́ ò lè rí. Ilé wọn full of drama ni, ọ̀dẹ̀dẹ̀ wọn full of trouble ni. Martins, eh, Martins Palava, Martins Palava.
Hello. Níbo ló wà? Mo ti sùn, mo ti jí. This is 4 hours, almost 4 hours. Ẹ́ ò ń bọ̀ kẹ̀? Oru tí fẹ́ kọ́ mi sí báyìí látàárọ̀, mo sọ fún ẹ kó má pẹ́. Ò ń bọ̀. Ìgbà ló fẹ́ dé sí? Ah, ọwọ́ ẹ̀ṣẹ̀ fẹ́ gbà ni. Ah, ó sú mi báyìí o. Ó ti ń sú mi bọ̀ o. Ṣé n ta fowó jẹ lélẹ́yìí? Almost 700,000. Ó ti ń kọjá agbára mi o. Ah. Oh.
Daddy.
Martins Palava, Martins Palava. Martins, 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 Martins Palava, yeah. Martins Palava.
Big auntie. Ah, this one you are calling me again. Ah, what's the deal? Hey. Ah, oya, tell me now. Okay. You can't tell me on phone. It is face to face. Ah, what is there that you cannot tell me? Tell me now. Eh. Okay. Eh, I'm even beside your house. Okay, we should meet at that place. Eh, no problem now. 5 minutes. I will be there. I will surely be there. Ah, auntie, trust me now. You see, if I use this my mouth to cut kola nut for you, please eat it. I cannot lie for you. Ah, ah. Okay. And when I get there, I will call you. All right. Ah, ah. Big auntie. Ah, this one she's calling me again. Omo, it is. I want to believe that it is big deal this time. Eh? And I will make sure I package anything packageable for her.
Nídìílé wọn Kò sóhun tẹ ò lè rí. Ilé wọn full of drama ni. Ọ̀dẹ̀dẹ̀ wọn full of trouble sí. Martins, Martins
Ibi abájáyé dé. Ah! Big auntie. Big auntie.
What is
Eh? The way you are looking fresh these days, it's like you are drinking too much of fresh o. Yes.
Why did you come late? Ṣó ṣe yẹ kó o máa bọ̀ nísìn láti ìgbà tí mo ti pè ẹ́? O wá dá mi dúró síbí báyìí látàtàárọ̀.
Big auntie.
Yes.
Is that why you are frowning for me?
I'm not frowning. I'm just telling you the truth.
Big auntie, the fact that you are giving me money does not mean that you be frowning at me o. I'm a man of myself. I'm an agent. I'm not an agent of darkness.
But you are an agent. And I've been giving you work and you have been doing it.
Does that mean you should be frowning at me?
I'm not frowning at you. I'm only angry. Why will you come late?
Okay, I'm sorry. What's the deal? What are we talking about this time?
I have a deal for you. See, I want to bring a woman to my brother's house. A woman and her son. You bring them in. Just bring them to the gate. Once you bring them to the gate, leave everything for me.
Ah!
What?
Big auntie.
Kí ló há ẹ lẹ́nu?
You want to bring Omale?
Kí ló kan tiẹ̀ ń bẹ̀?
Ah, auntie.
What?
Ah, in everything we are doing, let us remember there is God, oh. Auntie, there is God, oh. Ah, auntie, me, I'm afraid, oh.
Afraid of what?
I'm afraid of all this iṣẹ́ ibi that you are sending me.
Is it today you have been doing the iṣẹ́ ibi?
Eh, I know, but ah, auntie, ah, me, I'm afraid. I'm just afraid.
Don't be afraid. Now, you know me, I'm capable now. Don't you trust me? Don't be afraid.
I trust you, but anytime you call me like this, like, agent, oh, there is work, oh, there is deal for you. My ears do like this.
Because you know money is there now.
Auntie, because you are too sure.
Eh? Are you sure?
You should change your name to Too Sure.
Okay, don't worry.
Auntie, auntie.
Let's leave that one. See, I will give you a call. I will tell you how you are going to do it.
Okay.
Okay?
Okay.
Eh?
Yeah, auntie, come, auntie.
What?
You know, money is owó ni kẹ̀kẹ́ ìhìnrere.
Ah, Agent, you like money, oh. Don't worry. You will see alert.
Eh, auntie, Don't send to that one.
I will allow you.
Ah, I'll borrow money there.
Onígbèsè, Onígbèsè ni ẹ́, o tún ti jẹ gbèsè sórí yẹn.
I will send you my new account number. If you help me to send it. Eh, auntie, please, do I see like 200 naira?
200 naira kọ́, 300 naira ni. Gbogbo tí owó, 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 owó ṣá ni.
Big auntie.
Go jọ̀ọ́, we'll see later.
Big auntie.
Bye.
If I did not like money, what should I like? What should I like? Ah, you see the big auntie, eh? You just be calling me and be sending me work anyhow. I'm not an agent of darkness now. I'm an agent. I used to rent house to people, not agent of darkness. Ah, big auntie.
Martins, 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 Martins Palava, yeah. Martins Palava, yeah. Martins Palava, house of trouble, full of drama.
Mi ò mọ̀ wọ orí burúkú tẹ́ máa ń wù. Ẹ ní orílẹ̀-èdè o, wọn ò provide iṣẹ́ fún yín. Aráàlú tó fún yín níṣẹ́ ẹ̀ tó ní ṣe dáadáa. You as gate man in this house. Ṣíṣẹ́ tó ń gbowó rẹ̀ ṣe ló ń ṣe nulẹ̀? Sọ pé wọ́n ló ń jẹ́ nulẹ̀ ọmọ dàrú. Yes, wọ́n ló ń jẹ́ nulẹ̀ ọmọ dàrú. Torí nulẹ̀ ọ̀dọ̀ wájú ọ̀dọ̀ rẹ ni ọkùnrin ó gbà wọlé. Géètì náà lobìnrin ó gbà wọlé nulẹ̀. Gbogbo ẹ tí ń wọnú ilé tí inú ilé fi ń gbóná, ìwọ ló ń ṣí géètì fún, ìwọ náà ló ń tì. Kí ló dé pò ń ṣe sábàbí àbúrò? O ò ní gbogbo quality tí gate man máa ń ní. Ṣé wo ò lè dira ni? Àbọ̀ nǹkan tí ò bá dira ikú pa ni. O ò lè dira. Tẹ́pẹ́ tẹ́yìn bá ń bọ̀ báyìí, gbogbo tí bá ń rò lọ́kàn ó ti rí. Tajà tẹran wà máa wọnú ilé wa.
Àìsà, nígbà tẹ́ tiẹ̀ kọ́kọ́ bẹ̀rẹ̀ ọ̀rọ̀, tẹ́ ń dákọ̀ àwọn èèyàn, mo ti rò pé èmi àtàwọn èèyàn la jọ ń gbélé. Nígbà tí wọ́n fi ti ajá àtẹran kún, ẹ wo, níwájú Ọlọ́run àti èèyàn, ẹ wo, mo kọjú sí, mo kọ̀yìn sí, ẹran kankan wọnú ilé yìí rí, àyàfà àwọn ajá. Ọwọ́ pé mi àti ẹ̀ sì jọ jẹ́ partnership work inú fi jẹ́ pé tí n bá fẹ́ ra sìgá, màá ní kó bá ń dúró lẹ́nu géètì, mo sì ti fún lófin pé ẹnìkankan ò gbọ́dọ̀ wọlé, ẹnìkankan ò sì ní wọlé tí ń fi dé. Kò sí nǹkan kan tó jọ o, èmi ò jẹ́ran wọlé o. Èyí tẹ́ ẹ sọ pé tí wọ́n bá fóògùn ní oúnjẹ, Àìsà, ẹ̀yin ẹ kàn pé wọ́n fóògùn ní oúnjẹ kẹ́ ẹ lo kíní dúdú bíi bátìrì, ẹ fi ibi oúnjẹ kẹ́ ẹ gbé fún mi. Kó ṣàṣejù oúnjẹ tó wà tasted, ẹ rí i pé màá rí.
Ohun tó ń gbìyànjú àti sọ fún yín ni pé ẹnikẹ́ni tó bá ń bọ̀ nínú ilé yìí tí kò béèrè Mr. Martins, tí kò béèrè ẹ̀gbọ́n mi, tí kò béèrè àwọn fúnra rẹ̀ àtèmi náà, ẹ má jẹ́ kó wọ bí.
Ẹ ti sọ two cast nínú ọ̀rọ̀ tẹ́ sọ. Ẹ tó bá ṣe pé big sister wọn wá wá ńkọ́ tàbí tí wọ́n mú ìwé iná wá, ṣé kí n má jẹ́ kán?
Bí sister tí a sọ fún ọ náà ló pònú. Iná ni kó má jẹ́ kó wọlé wá. Wá dákọ̀ bí sister wo ló bíìgì? Kí ló bíìgì lára ẹ̀?
Ẹ ra mà, ẹ ra sà.
Dákun, o ṣe.
Yes.
Àti ẹ̀gbọ́n gbà tó ń bọ̀, kí ló dé tó tún mú ẹ pátá mi lẹ́yìn? Ṣé ń bí bọ́ ṣiṣẹ́ kíṣìnì ni? Èmi àti ẹ̀ sálà tí wọ́n sọ géètì yàtọ̀ wá fún yìí, kí ló tó mú kọ́ọ̀pù méjì wá sóòrí pàwọn mẹ́ta la dúró? Ṣé kẹ́mi ọmọ fọwọ́ mú ni?
Ní kíni? Ta ni ń sọ̀rọ̀? Kí ni ń dúnnú rédíò? Ah, èèyàn méjì lèmi rí.
Yóò dáa fún ọ.
Àìsà.
Ayé ò recognize ẹnu.
Ẹ wo àìjẹun ológbò kí òjò tajà o, bí rẹ̀ wọ́n ṣe mọ̀ ni o. Mo sì sọ fún ọ, tó bá fẹ́ kọ́ lọ́wọ́ ba ọ̀nà lu yín jẹ́ mọ ibi lọ́wọ́ àṣẹṣẹ wájú ṣé mo já bẹ́rẹ́ ni ẹni àbáta ka ìrà àtùpà tó lòǹdẹ̀ ẹ̀yìn àyíntàn náà ìṣèyàn sẹ́ranko wèrè kọsẹ̀ ń sẹ́jẹ̀. Ẹ ké mọ ẹ wọ́n dé fìlà bí àwọn ẹgbẹ́ akọrin ọ̀run lọ́ọ́ bá mú kọ́ọ̀bù wá oje.
Ẹ gbà mí, ṣàkí ń ṣe bí ọ̀rá, egungun ń ṣe bí ẹran. Ẹ̀yin ní wọ́n sọ pé ẹ̀yin ò sí o. Ẹ̀yin náà tún wá ń ga pánú ilé olówó lẹ wá ń ṣe báyìí. Ẹ tẹ nì eléyìí tẹ kò mọ́ yìí, ẹ tẹ́ lẹ́ fi tẹ́.
Ẹ gbédè tó fi sọ̀rọ̀ mi ní tí ẹ tètè yára yín wọ́n ṣe subtitle ẹ̀.
Ọkàn ní ìdí subtitle, ṣé bí wọ́n tó sọ sí o ti gbọ́. Ọ̀tàn orú ọmọ tí ń yí, orú ọmọ tí ń yí ẹ̀yẹ rẹ̀.
Kó làwọn ọmọ kò bẹ́ẹ̀ sọ pé ẹ sáàkì ẹ̀.
Sáàkì ta ni? Ọmọ tẹ́ pé bí wọ́n fẹ́ ṣe sẹ́ńsọ̀ wọn ò lè kà á. Àbí ní wọ́n bá kún àwọn méjì papọ̀ wá wo gbọ́n tó sọ sí ọ. Sọ ìpá yẹ ti yòrò tán. Àwọn tẹ́ pé àwọn màláíkà gan wọ́n kàn fi ṣe tẹstrọ́ọ̀nù ní àwọn kéékèèké. Bẹ́ẹ̀ bí àwọn ọmọ China ń ṣe fóònù kéékèèké. Bẹ́ẹ̀ wọ́n fi ṣe kéékèèké wọ́n sọ pé ọmọ bọ̀ọ̀lẹ́ ayé. Ọlọ́mọ dispatch rider tó dispatch ẹ̀.
Ẹ di bágìn lórí ẹ, ẹ mọ̀ jẹ́ nìkan kó mọ ohun tó gbé wáyé.
Torí kan.
Mo fẹ́ kàkàn lábùkù.
Ó ní ẹ̀bùn. Owó bá ń fa kíní mọ́ra sí ọba ń bo kíní kan. Ọlọ́sọ fẹ́ náà. Ṣé tó bá mo lé òlé ní typhoid mo rò wáyé sí ọ? Owó ṣe já. Ah! Ẹ̀rí.
Àbí lọ mú opener wá?
Lọ́dọ̀ fọ́ọ̀kì ni lọ mú wá òpònú. Ah! Òórùn rẹ̀ bó ṣe fresh látọ̀kan. Ah! Ṣúgà já kínní o.
Ah. Tá la fún jẹ?
Tó ọjà wèrè, ọbẹ̀ kọ́ lọ gbóúnjẹ lẹ́nu ẹni.
Mo rò pé ní mẹ́sọ́mẹ́ǹtì ni.
Martins Palava, Martins Palava.
I know you are there and you are doing like you don't know that I'm knocking.
Ta ló wà ń bẹ̀?
Open this door, it's the landlord.
Ẹlòmíì ò ní orientation àti gbá géètì.
Open this door, it's the landlord.
Ẹ̀yin. Wọ́n ní dè. O bá yẹ sọ níbi búlọ́ọ̀kù náà.
Hey, Let them in, please, let them in.
Wọ́n ti já wọlé. Ẹ dúró, ẹ dúró, ẹ dúró, ẹ dúró.
Let them in, let them in, let them in.
Ẹ dúró, ẹ Wọ́n já lọ.
Let them go. You see, you see, You see, this is what I
Ó lè wọ́n wọ́n go. Ẹ wọ́n bí.
This is what I used to tell you. Hmm? Learn how to speak English language. You will not learn it. If at all you know how to speak English language, you will see that the right honorable at the top of their head. Can't you see? It was big auntie that called me that I should bring them in. Let them go, jare. Just go, jare.
Àyè mọ̀ pé honorable ni big aunty náà. Ẹ máa wọlé lọ. Ẹ rú wọn lè bí ẹrù àwọn ará Mọ́kà.
How many times will I teach you English language?
Ẹ ga o. Ẹ rọra, ẹ rọra bẹ o. Ẹ wọ́n ti fẹ̀gbẹ́ wọ kọ́nà.
Come and open the gate for me.
Abẹ́ wá wá ní wá súnmọ́ yìí. Ẹ̀yìn dàpọ̀. Ara bó làwọn èèyàn ṣe jẹ́ sí big aunty tí wọ́n fi wá wọn wá?
See, I've told you. This is what I just said now. Learn how to speak English language. Eh? Learn how to speak English language.
Hello, Mr. Guas a trader. Kí lọ́kàn tó múra kankan sójúde ìlú bàbá rẹ̀ ni wọ́n á ṣe gbígbà tó kàwé. Abẹ́ bó ṣe sẹnu gbogbo bí ẹnu àrọ́.
I'm only joking with you now.
Ẹ wá ọwọ́ àmọ́ ṣe díẹ̀ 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 ni bó ṣe wo tẹ́mi náà bá bẹ̀rẹ̀ typical English nísìnyí ẹ̀rù ọbọ̀. Yes now.
So you can speak.
Àmọ́ ṣe dictionary.
Spoke.
Ah, I spoke well well.
Spark.
I can book.
Speaking.
Very well.
So it was big auntie that called me that I should bring them in.
Ah, ṣé pé wọ́n kàn pé ọlọ́kàn rí wọn ló mú wọn wá? Kì í ṣe pé wọ́n ọlọ́kàn lẹ̀ kó wọn wá.
It was big auntie that called me that I should bring them in.
Kí ló tó ọmọ sọ?
Let me be going. Come on.
Ẹ ọ wá ṣàlàyé délẹ̀ pé kí n ṣe báwọn. Àṣé mi wá mọ̀ bá mọ̀ pé photocopy ni wọ́n. Ṣé wàá jẹ́ wọ́n wọlé?
See, it is not everything that the eye see that the man will talk. Come and open the gate. Ah! Oh, mama, man.
Ọ̀daràn.
Come on.
Ọlọ́run bá tẹnu jẹ́ ọ̀pá wèrè ti pẹ́ lálábà ọmọ yìí wò ọ̀pọ̀ ẹni alábà tí piracy gba ayé rẹ̀ jẹ́ tó bá rọ́lọ́ yóò ṣe pirate copy ẹ̀ bí ṣe ń lọ olùsẹ̀ wo súùtù rẹ̀ ọlọ́run àwọn súùtù tẹ́wọ́n tà 300 ní sásá kàtá kò lásọ̀ òwúrò nìkan lọ́wọ́ àrí bí ẹnu ẹ̀rọ ó sì gba géèmù jù.
Martins Palava, Martins Palava. Ilé wọn ó kún fáriwo, ilé wọn ó kún fún wàhálà tó pọ̀. Troubles ní.
Ẹ Kọ́láwọlé lájẹ̀ ló ti dé yìí o. Yọkọ mi.
Ìyàwó mi. Báwo ni? Ah, ah. Ṣé dáadáa ni? Àdúgbò tọ́jú ọmọ mi. Ah, you are looking good o. Ah, àbúrò mi tọ́jú ẹ̀. Ah, mo ti rọ́wọ́ tọ́jú lára ẹ̀.
Gidi gan
Pẹ̀lẹ́ kúrìn.
Ẹ fún wa.
Ah, ah.
Dúró báyìí.
Àǹtí, ẹ sọ pé lálejò.
Ah, Martins, irú ọ̀rọ̀ wo ló ń sọ yìí náà? Mi like ẹ o. Ah, ah, Kọ́láwọlé tí wá ké tí ó dá lóhùn dáadáa. Ah, ṣé fẹ́ máa deny mi ní àbí èwo ni ọ̀rọ̀ tó ń sọ yìí? Mi like ẹ.
Gòdì ẹ o. Ṣé o mọ̀ mi rí ni? O dẹ̀ ń larúkọ mọ́ mi lórí, ṣé mò ń ṣẹgbẹ́ ẹ ni?
Ah, Daddy, Daddy, it's because that you did not come to our house last month, and that's why me and my mommy come to come and know how you are.
Jù bẹ́ẹ̀ lọ.
And you are telling me that you not know me.
Babe, why is this boy calling you?
I understand you. The drama, all the palaver and everything.
Ṣé o mọ ìyàwó ẹ ni?
Uncle, yes.
And I hope whatever that is going, whoever is cooking this pot, eh,
Kí ló kó sí?
Bá a ṣe ń pa kan.
will eat it. Babe, I'm not staying long.
Kan Níbo ni wọ́n ti mọ̀ wọ́n ti ẹ̀ o?
Wọ́n ọkọ mi olówó orí mi ò sì kí la máa jẹ, kí la máa mú, kí n pa wá.
Fárẹ̀ balẹ̀, ilé bàbá ọmọ kì í bọ ọmọ lẹ́rù.
Jókòó fẹ̀yìntì, jókòó fẹ̀yìntì. Jíjẹ mímu, o ti rí.
Dẹ̀njú ààrẹ, ilé ló wà, ilé bàbá ẹ̀. Ah, bàbá ọkọ yìí nìyẹn lọ. Ṣájábù yìí jẹ ni. Ah, ẹ wo ìyàwó mi.
Ọkọ mi.
Dìde, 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 ajá tá à ń sìn lé wa nu ẹ. Mi mọ̀ kókó tí tàn lára wọn.
Fi bàbá ọkọ mi lẹ̀.
Lọ jókòó.
Wọ́n máa dáná fún wọn, máa
Yeah, Daddy, mi
Ṣé ló bó ṣe wọ ẹ́ sí wọn? Ilé ló wà.
Ee, wà rárá, gbé kí ni kalẹ̀ bẹ́ẹ̀.
Ibo lẹ ti rárá rà? Ibo lẹ ti rárá rà? Kọ́láwọlé lorúkọ má pè bẹ́ẹ̀ mọ́ mi ní àmì nífẹ̀ẹ́ sí o.
Ee!
Ẹ wọ̀ ẹ́ kó ṣe ọkọ mi nílé ló wá iná.
Kí ló fẹ́ fa wèrè gan? Ṣé ló bó ṣe wẹ̀ lé bàbá ẹ̀ ló wà?
Gbogbo ẹ̀.
Ah, ó dàbí fóònù ńlá.
Ẹ tẹ́ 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 tẹ́.
Martins Palaver, Martins Palaver.
Ọmọ àlùbáríkà, ọmọ ayọ̀, ọmọ ọdún. Tábánikà fọmọwọ́ ọmọ, àánú náà kan pa ni.
Ṣé
Pẹ̀lú gbogbo nǹkan tó ń kà náà àrí kókó ẹ̀.
Àbí àwa tá a lọ public school gan-an, àwúlò jù ọ lọ.
Ẹ́ Àrí. Ẹ o ṣe exam, o pass, o pass, o ṣáà ń gba gbogbo ẹ̀ wálé.
Bẹ́ẹ̀ni, bíyá bíyá máa
Gbọ́dọ̀ àlátọ́ láwọn kà náà àrí lára ẹ̀.
Àrí o.
A máa lọ, a máa bọ̀ bí ilẹ̀kẹ̀ dín ní. Ṣé ẹ̀ máa fọmọ wọ́ ọmọ ni?
Idiot.
Ẹ olówó orí mi. Àyìnlá ọmọ àlùbáríkà, ọmọ kọ, ọmọ ọbẹ̀ gangan, ọmọ inú ilé gangan yàtọ̀ sáwọn pẹ̀sùpàṣù. Bẹ́ẹ̀ ni o.
Jókòó máa.
Báwo ni? Bọ́bí bọ́bí bọ́bí. Kó ló gbé júùsì yẹn lọ.
Mo fẹ́ lọ gbé fáǹtì Àbẹ̀bí.
Ẹ jẹ́ tètè dè ní orí òkú. Ṣòro lórí ọmọ ń bí. Orí Kọ́lá wọlé mi bí.
Ẹ má bínú.
Bọ́ síbí bá. Orí Kọ́lá wọlé ọmọ mi bí ọmọ àlùbáríkà, ọmọ ayọ̀, ọmọ ọdún. Wà ní fẹ́ lọ gbé fábẹ́bí. Kúnlẹ̀ kọ fún. Ah!
Àǹtí Àbẹ̀bí.
Ní kẹ́ni. Ṣé àwọn àdín nǹkan lórí ẹ̀?
Ta ló fi student síbi iṣẹ́?
Èmi ò tiẹ̀ mọ̀ fún.
Ah, ee, kí ló ṣe lè?
Kúnlẹ̀ kó fọ́mọ mi sáàfẹ̀.
Sorry.
Ẹ jókòó, ọmọ kọ ni ẹ, jókòó.
Mọ́mí, mọ́mí, ẹ lè jẹ́ kójú máa tì mí Mọ́mí, ta ló gba ọmọ kejì class sínú iṣẹ́ yìí?
A máa jayé pẹ́ ni. Wo jáfílẹ̀, ọ̀nà ló pọ̀, ẹrú náà ní bàbá. Máa gbé pẹ̀lú tray. Ó ní làákàyè Ó yá gbé fún ẹ ọmọ mi.
Ó bàjẹ́, ó bàjẹ́.
Má lọ, má lọ, má lọ. Filẹ̀ ìyẹn màmá bẹ́ẹ̀ tọ̀ bẹ́ẹ̀.
Ẹ ṣe màmá mi.
Tètè gbọ́. Àbẹ̀bí dé ní. Ọmọ olóríire wà níbí. Ọmọ tó nílé.
No, kò ní, kò ní. Ẹ jẹ́ kó jẹ́ sórí bí tòde. Kó jẹ́ tó bá ti yó yẹn, á sá fáwọn olórí ẹ̀.
Ìyá ẹ̀ ló rán ẹ sí mi. Àná ọmọ òṣì ní ò lẹ́kọ̀ọ́. Ó ṣẹnu bí ẹnu fry pan ìjọba. Ta ló bá gbọ́ síbí?
You don't know.
Ẹ jọ̀ọ́, ṣé mo bá yín wí ni? Kí ni tèmi pẹ̀lú yín? Your days are numbered in this house.
Orí ẹ bàjẹ́ ọmọ àjàtijàti ní kíni egbèrè ọmọ. Bí ìgànfẹ́ yẹ kó dùn ẹ̀rí Kọ́lá wọlé filẹ̀ fún mi.
Sí, ẹ ní pẹ́ lọ. Read my lips, ẹ ní pẹ́ lọ.
Táwọn àti ìròyìn tó wá
Your lips is not say ne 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 ne.
Rubbish. Ẹ máa tó kúrò nílé.
Táwọn àti ìròyìn tó wálé wa ọmọ àlè ilé bíbá táwọn ọmọ gbére àlè lọ.
Ah, wàá bẹ jẹ́ lọ bàjẹ́, jẹ́ lọ bàjẹ́.
Tó bá ń ra ẹ̀ kò àti dìde ọwọ́ náà ló wà tó mọ̀ kó ga jù ẹ lọ.
Scope náà lè mú. Scope ni màmí, scope ni. Ah, ẹ gbọ́dọ̀ máa show off lẹ́yìn ọkọ bẹ́ẹ̀ bẹ́ẹ̀ wáyé ayé ẹ̀ ti ń já.
Má lù pa.
Ah, filẹ̀, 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 filẹ̀. Màá jókòó lé lórí ìdílé lè máa lọ o.
Martins Palava, Martins Palava. Ilé wọn ó kún fáriwo.
Tita, mamacita, pu, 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 pu. Ii, ii, mamacita, teronita, teronita, mamacita, pu, pu, pu. Mamacita, gelosita, teronita, mamacita, pu, pu, pu. Mamacita, gelonita, mamacita, mamacita.
Who gave you the audacity to watch TV in my house?
Ah, ah.
Is it your house?
Ní kí ni?
Is it your house?
Ní kí ni? Kí ló dé? Kí ló ṣẹlẹ̀ tó nà ọmọ lára fún mi? Ṣé kò sí tó nà ọmọ lára fún mi? Má ní ọmọ mi lára nílé bàbá ẹ̀ ló wà o. Má ní lára rárá, mò ń sọ fún ẹ o. Mò ń sọ fún ẹ o. Mò ń sọ fún ẹ o.
You, I will use you to whoop your mother now.
Whoop your mother.
Ẹni kí ni? Wọ́n wọ́n jẹ́ sọ fún ẹ bí ọmọ ti sì jẹ́ kó mọ̀ pé tó gbá lórí mi.
Oh!
Ní kí ni?
Right back
Tí bá gbá ẹ mú bí máa ṣe lù ẹ́ òní tó bá tó bẹ́ẹ̀ ó yá fọwọ́ kàn.
Ah!
Fọwọ́ kàn.
Oh, ìgbà tí mo ti jà irú
Ah, filẹ̀, filẹ̀, wọ́n filẹ̀ fún mi àti ẹ̀ lẹ̀. Sọ̀rọ̀ bàtà tí mo mú. Mo ní kò filẹ̀, fẹ́mi àti ẹ̀ sílẹ̀.
Just come and go dig my house.
Màá nù ẹ̀ gbórun wèrè orí ẹ̀, á máa já tú ẹ tú ẹ ní.
See, we did DNA. It will prove that you, this little brat, you are not my
Ẹnu òṣì sọ̀hún ọmọ kan ní ilé bàbá ẹ̀.
Oh, you don't know.
I will deal with I will deal with you.
Mo lè má sọ̀rọ̀.
Eh, whatever I say, right back at you. I will use this.
Oh, mi kì í jà o.
Jáde.
Oh.
Màá nù ẹ̀ gan.
Oh.
Take your time.
Filẹ̀, filẹ̀, ọmọ kan ní ẹ filẹ̀. Wọlé ọkọ̀ kẹta.
Ah. Oh, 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 mami. Mami, mami. Mami, mami, wàhálà wa ti pọ̀ jù gan gan nínú ilé yìí. Kó tiẹ̀ má lọ jẹ́ pé ẹni yìí, Mr. Martins ò ń ṣe bàbá mi.
Sùn kámẹ́rà máa gbogbo nulẹ̀ ẹ́, kí ló máa ń ṣe Kọ́láwọlé? Bàbá ẹ̀ ní kò gbẹ́nu sọ̀hún.
So bàbá mi ni Mr. Martins.
Ẹ ṣe bó ṣe ń wọ̀ ẹ́.
Oh, you three.
Four.
You three.
Gbogbo ẹ̀.
You three.
Yẹ kọ́mọkọ́mọ kọ́ ni ẹ́.
Ah, mami, tí kìíní ìbá lọ jalè yín lórí, torí kò lè jalè mi lórí. Èmi tí máa dọ́dọ̀ ìyá yín lábúlé.
Kẹ̀ ló fẹ́ yà má
Mo ti gbọ́. You three.
Martins, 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 Martins Palava, yeah. Martins Palava, yeah. Martins Palava, house of trouble, full of drama, double, double, na so so palava, every day e be ẹgbàdo, na all the way. Nínú ilé wọn, kò sóhun tẹ́ ò lè rí. Ní ìdílé wọn, kò sóhun tẹ́ ò lè rí. Ilé wọn full of drama ni, ọ̀dẹ̀dẹ̀ wọn full of trouble ni. Martins, Martins Palava, yeah. Hold me sweet when there is love. Can we just live in peace so we can live in one accord? Only when there's true love, we can grow together. We can live in harmony. We can achieve all our dreams only if there is true love. Nínú ilé wọn, kò sóhun tẹ́ ò lè rí. Ní ìdílé wọn, kò sóhun tẹ́ ò lè rí. Ilé wọn full of drama ni, ọ̀dẹ̀dẹ̀ wọn full of trouble ni. Martins, Martins Palava, yeah. Martins, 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 Martins Palava, yeah. Martins Palava, yeah. Martins Palava, house of trouble, full of drama, double, double, na so so palava. Every day e be ẹgbàdo, na all the way.